Alaikum wa rahmatulahi wa barakatu. Mo kì í káàbọ̀ sórí ètò yín, ètò wa, Lahdatu Yasira Máa Walidina. Àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa, a moment with our father. Lónìí, ilẹ̀ Ìwó mo wà nínú agboolé Akínọlá. Èèyàn tó bá jẹ́ ẹni tó mọ̀lú Ìwó dáadáa, lára àwọn ìlú táwọn àáfàá wà, lára àwọn agboolé táwọn àáfàá tún wà, ibẹ̀ lágboolé kan tá ń pè lákínọlá ńlẹ̀ Ìwó. A wà lọ́dọ̀ bàbá wa Fọ̀dílátù Sheikh Lukman Muslim Mukadam Hussein Akínọlá. Àwọn wọn dá wa lẹ́kọ̀ọ́ lónìí nípa pírójẹ̀tì tí wọ́n kọ. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé, oríṣiríṣi ìlú láti lọ káàkiri. A lọ sílùú Ọ̀yọ́, a lọ ìlú Ìbàdàn, a ṣẹ̀ dé láti ìlú Ìlọrin ní báyìí. Bọ́lá ń bá tún fẹ́, a tún lè wọnú Ìlọrin lọ padà tàbí ká tún wọnú àwọn ìlú míì lọ. Ṣùgbọ́n lónìí, ilẹ̀ Ìwó mo wà. Bàbá àwọn ẹ̀ bá ń sálámà sáwọn èèyàn kẹ́ ẹ̀ bá ń dákọ̀ yín.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ mi ni Lukman Muslim Hussein láti ilé Akínọlá.
Ẹ ṣeun bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Lónìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa pírójẹ̀tì tẹ́ ẹ kọ nígbà tẹ́ ẹ fẹ́ jáde nílé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ gíga ti Lárúbáwá ti kéwú. Torí a mọ̀ pé kí ni nínú ohun tẹ́yìn ṣègbìyànjú fún táwa yìí bá jàǹfààní bẹ̀, bí ìgbà tí èèyàn ń ṣe kí ni, tí èèyàn ń fẹ́ràn jẹ̀kọ́ ni. Àkọ́kọ́ ni pé kí ni, àwa ò sí ń bẹ̀ nígbà tẹ́yìn ṣe pírójẹ̀tì, àwa ó kàn jókòó, á máa wò ó, á sì máa kẹ́kọ̀ọ́. Àsọdànù mọ́ gbọ́dànù. Mo bá rò kó o sì mú kí ni, mú tákàdá kó o máa kọ́lẹ̀. Bàbá wa aláì eréfèé, bó lẹ ṣe kẹ́kọ̀ọ́ gan?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Bẹ́lẹ̀ ìtọ́jú epo náà ni ọba tí ọpẹ́ tọ́ sí lórí gbogbo oore tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó ṣe fún wa, tí a sì ń bẹ Ọlọ́run ọba nínú àánú rẹ̀ kí Ọlọ́run ọba kí ó túnbọ̀ ṣàlékún oore rẹ̀ àti ìkúnlọ́wọ́ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín, àmín, àmín.
Gẹ́gẹ́ bí ìbéèrè lè tí ẹ béèrè pẹ̀lú bí a ṣe kẹ́kọ̀ọ́ lẹ́yìn ìgbà tí a parí ní marhala degree ìyóò tó jẹ́ ti tá a parí ti marhala degree.
Báwo lẹ ṣe kẹ́kọ̀ọ́ sànàwí gan? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ kéwú?
Lẹ́yìn ìgbà tí a parí primary school ní 1989, Òun náà ni a bẹ̀rẹ̀ láti tún tẹ̀síwájú nípa ẹ̀kọ́.
1989.
A bẹ̀rẹ̀ ní 1990 ní ilé ẹ̀kọ́ Islahudeen. Lẹ́yìn ìgbà tí
Nílùú bo ni Islahudeen wà?
Islahudeen ó ń bẹ ní ìlú Ìwó.
Allah akbar.
Òun náà ni a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Àwọn tí ó jẹ́ olùkọ́ wa nígbà yẹn, òun náà ni Professor Khidr Abdulbaki Muhammad. Àwọn ni wọ́n jẹ́ class teacher fún wa ní awalu ìtìdáyé nígbà yẹn.
Allah akbar.
Ìgbà tí a padà parí ní 1998, òun náà ni tí a parí marahala thanawiya. Mo bẹ̀rẹ̀ sí olùkọ́ níbẹ̀ náà kó tó di pé mo padà rí kọ̀bọ́ọ̀lù sí Jamia Islamiyya ní Medina ní year 2002. Ìgbà yẹn náà ni mo rí kọ̀bọ́ọ̀lù láti lọ kẹ́kọ̀ọ́ fún marahala tí ó padà ṣẹ́kù. Òun ni marahala baccalaureate jamiyu. Òun náà ni a lọ síbẹ̀ ní 2002. Mo parí ní 2006. Lẹ́yìn ìgbà tá a tún parí tán, mo ṣe kínní NYSC ní ìlú Ìlọrin nílé kí bàbá wa oníwàásù àgbáyé Fadilatu Sheikh Aminullah.
Allah akbar.
Ibẹ̀ ni a ti ṣe kínní kọ́pà nígbà yẹn ní 2008 kó tó di pé a tún bẹ̀rẹ̀ sí olùkọ́. Tó wá di 2015, ìgbà yẹn ni mo rí la tún rí tẹ̀síwájú fún ẹ̀kọ́ ní ìlú Malaysia.
Allah akbar.
A padà lọ ní 2016. Jamia ibi tí a ti kẹ́kọ̀ọ́ ní Malaysia, Òun náà ń pè ní Jami'atul Ulumi Al-Islamiyya Malaysia. Bẹ́ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ láti máa kẹ́kọ̀ọ́ fún marhala magister. Kí ni topic eléyìí tí a kọ project lé lórí? Òun náà ni Al-Waqfu wa dawruhu fi ta'ziz al-ma'ahid al-islamiyya fi wilayat Ọ̀ṣun Nàìjíríà.
Allah akbar.
Òun náà ni wákùfù tí wọ́n pè ní wákùfù, òun náà ni ká fi nǹkan kalẹ̀, ká wá máa rọkàn pẹ̀lú pé n tá a fi kalẹ̀ yìí o, a fi ilẹ̀ fọlọ́run ọba, pẹ̀lú pé a máa rí ẹ̀san kan látọ̀dọ̀ Ọlọ́run ọba. Àwa gbé ẹ̀yìn tá a wá kọ tí mo kọ project lórí, òun náà ni Al-Waqfu an-naqdi wa dawruhu fi ta'ziz al-ma'ahid al-islamiyya fi wilayat Ọ̀ṣun Nàìjíríà, pé kí ni orípa tí ń bẹ fún ká fi nǹkan dógò, ká gbé nǹkan kalẹ̀, pàápàá jùlọ fún tó jẹ mọ́ ilé ẹ̀kọ́ Islam, láti lè bàjẹ́ pé Islam yóò máa lágbára. Àwa fi ń sọ nípa àwọn ilé kíó tó ń bẹ ní wìláyà Ọ̀ṣun, pẹ̀lú pé àǹfààní wo ni wọ́n rí nípa tó jẹ mọ́ ọ̀rọ̀ wákùfù. Òun náà ni tí a kọ project lórí. Now, àwọn àlàyé lórí tí ń jẹ́ wákùfù tí a padà kọ nǹkan lé lórí.
Bismillah, bismillah, bàbá.
Tí wọ́n pè ní wákùfù, òun náà ni alhabsu, kí a bu nǹkan so. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tàrífù òun náà ni tí àwọn àfáà tí wọ́n mẹ́nu bà lórí tí ń jẹ́ wákùfù. Ṣùgbọ́n ní ṣókí ni pé tahbisul asl wa tasbilu thamara. Ó ní pé ká fi ìpìlẹ̀ nǹkan, ká de nǹkan kan mọ́lẹ̀, kó wá sí pé ń tá a dè mọ́lẹ̀ yẹn, èso ó máa jáde láti bẹ̀. Òun náà ní jẹ́ Yóò máa mú èso jáde láti bẹ̀.
Yóò máa mẹ́sọ̀ jáde.
Òun náà ní jẹ́ wákùfù.
Wákùfù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn hikma òun náà ní ń bẹ níbi wákùfù yẹn. Nínú àwọn hikma eléyìí tí sàrẹ́ Islam tó fi gbé wákùfù tó fi gbé kalẹ̀, òun náà ni fatihun abuwabu taqarrub ila Allah subhanahu wa ta'ala. Nínú àǹfààní eléyìí tí a fẹ́ jẹ níbi ká fi nǹkan kalẹ̀ pẹ̀lú wípé ń tá a fi kalẹ̀ yìí o, kí èso kan máa jáde ń bẹ̀, tó ṣe pé ládàá ló sì máa ṣẹlẹ̀ fún yàn. Òun náà ni pé nínú ojúpọ̀nà tá a máa ń gbà sí ojú ọ̀nà láti súnmọ́ Ọlọ́run ọba náà ló wà, min khilali sadaqa, nípa pé kí a ṣe sàárà. Bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àǹfààní eléyìí tí ń bẹ níbi kí a fi nǹkan kalẹ̀, òun náà nìyẹn. Wákùfù yẹn, ó ọ̀pọ̀lọpọ̀ àyà òun náà ni tí ń ṣàlàyé nípa ká fi nǹkan kalẹ̀. Nínú rẹ̀ òun náà ni ọ̀rọ̀ tọ́lọ́run sọ pé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ọlọ́run ní ọwọ́ yín ò lè tí ì tẹ́ dáadáa títí tẹ́ fi ná inú nǹkan tẹ́ fẹ́ràn. Nínú tẹ́ fẹ́ràn yẹn, òun náà ni kẹ́ wá fi nǹkan kalẹ̀, pé ń tẹ́ fi kalẹ̀ yóò ẹran kan yí pé ládàá rẹ̀ kó máa báyàn nígbà tẹ́ni ò bá sí mọ́. Ànábì ká tọ́lọ́ kọ́ máa bá wọn ṣàlàyé fún wa nínú ọ̀rọ̀ pé idha mata ibnu Adam inqata'a anhu amalu illa min thalathin. Ó ní tí ọmọ ànábì Adam bá ti kó láyé, gbogbo iṣẹ́ tó gbé láyé ṣe gbogbo rẹ̀ ti parẹ́, àyàfi nǹkan mẹ́ta péré, òun náà ni tí ó padà ṣẹ́kù tí ó wúlò fún un. Nínú rẹ̀ òun náà ni sàdákàtun jàríyà, òun náà ni sàrà téèyàn ṣe tó lọ títí, bóyá bíi kéèyàn gbẹ́ kànga, kó gbẹ́ bọ́ọ̀hù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan yẹn òun náà ni tí ó ṣẹ́kù fún ẹni tí ó ní nǹkan yẹn nígbà tí ó bá padà sí mọ́, torí ládàá rẹ̀ yóò máa lọ títí. Lẹ́yìn náà, àwọn ilmu yuntafa bihi, tàbí mọ̀ tó fi mọ̀ yẹn táwọn èèyàn ń ṣàǹfààní nípa rẹ̀, irú mọ̀ yẹn náà yóò máa ṣẹ́kù lọ títí. Aw waladun salihun yad'u lahu, tàbí ọmọ dáadáa eléyìí tí ó fi kalẹ̀ tó ṣe pé ó ń ṣàdúrà fún ọmọ yẹn náà, eléyẹn náà yóò máa ṣẹ́kù lọ fún títí láéláé. Ó fi hàn pé àǹfààní tó pọ̀ òun náà ní ń bẹ níbi kí a fi nǹkan kalẹ̀. Nínú wákùfù yẹn, orípa tí ń bẹ fún pàápàá jùlọ ní àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ mọ́ ti Islam tí ń bẹ ní wìláyà Ọ̀ṣun, gẹ́gẹ́ bí tí a kọ project yẹn lé lórí. Nínú àwọn àǹfààní eléyìí tí a lè sọ pé wìláyà Ọ̀ṣun tí wọ́n jẹ lórí ń tó jẹ mọ́ wákùfù yẹn, alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni pé tayziru turuqu ta'lim ad-diniyyu. Nínú àǹfààní eléyìí tí ń bẹ ńbẹ̀ ni pé ó jẹ́ rọrùn fún àwọn èèyàn láti kẹ́kọ̀ọ́ nípa tí ó jẹ mọ́ ẹ̀kọ́ Islam, wa thaqafatul asriya, àti àwọn ọ̀làjú eléyìí tó jẹ́ ti àsìkò yìí. Ó fi hàn pé nínú àǹfààní eléyìí tí ń bẹ níbẹ̀ òun náà ni ó wà ńbẹ̀, pẹ̀lú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ ti Islam yìí náà tó ṣe pé a rí inú àwọn èèyàn tí wọ́n gbé nǹkan kalẹ̀ pé ilé ẹ̀kọ́ yìí a gbé kalẹ̀ o, gbígbé kalẹ̀ tá a gbé kalẹ̀ òun náà ni pé kí àwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ níbẹ̀, kí ládàá rò sì máa padà ṣẹ́kù. Ó ń bẹ́nu ẹlòmíì náà tó jẹ́ pé ilẹ̀ òun náà ni yóò fi kalẹ̀ o.
Mo fi ṣe wákùfù.
Mo fi ṣe wákùfù, mo gbé kalẹ̀, wọ́n lè ẹ mọ ilé kí ó sì lórí káwọn èèyàn lọ máa kẹ́kọ̀ọ́ níbẹ̀. Tàbí kó jẹ́ pé ilé ẹ̀kọ́ gan òun náà ni téèyàn mọ pé.
Ẹ sá wálẹ̀ wà, tẹ́ bá ti wá wálẹ̀ o, àwọn ọkọ̀ lè kí ó fún yín. Àwọn ọmọ mùsùlùmí wọ́n máa jàǹfààní láti bẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmọ́nà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún ń bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògoolúwa Street, Ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Ẹlẹ́ẹ̀kẹta nínú, ẹlẹ́ẹ̀kejì nínú ipò tá a lè pè wákùú yẹn ń bẹ fún ní wìláyà Ọ̀ṣun nípa tó jẹ mọ́ ilé ẹ̀kọ́ Nípínlẹ̀ Ọ̀ṣun, òní nashru da'watul Islamiyya fil mujtami.
nípínlẹ̀ Ọ̀ṣun.
Nínú àǹfààní eléyìí tí a lè sọ pé ó ń bẹ níbi wákùú yẹn, òun náà ni pé láti fi fọ́n ìpèpè Islam, láti fi fọ́n ká àwùjọ. Nínú àǹfààní eléyìí tó ṣe pé ó ń bẹ níbi wákùú, òun náà ni ó wà lórí pé ń tá a fi kalẹ̀, àwọn ọmọ mùsùlùmí tí bá ń kẹ́kọ̀ọ́, wọ́n mọ tibẹ̀ náà gbàgbọ́ Islam, wọ́n sì máa fọ́n Islam káàkiri láti bẹ̀. Lẹ́yìn náà, nínú àwọn àǹfààní eléyìí tí a lè sọ wípé ó ń bẹ níbi wákùú yẹn náà, eléyìí tó ṣe pé fífi kalẹ̀ rẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ dáadáa òun náà ní bẹ ní ibẹ̀, òun náà ni wípé wujudu halaqati tahfidhul Qur'an. Nínú àwọn àǹfààní tí ń bẹ níbẹ̀, òun náà ni pé à ń rí àwọn halqa tó ṣe pé wọ́n ń há Qur'an sórí, pàápàá jùlọ nígbà tí àràmẹ́ẹ̀nì ti ń bẹ. Aró orípa tá a lè sọ pé ó ń bẹ tí sì ń ṣẹ́kù dè sí, tí kì bá ṣe pé ń tó padà ṣẹlẹ̀ tí nǹkan yẹn ò fi padà lọ mọ́, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oní wọ́n há Kùránì, wọ́n há sórí, wọ́n sì ń tún ahọ́n àwọn bàbá ṣe lórí bí wọ́n ṣe ń ka Kùránì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà nínú
Wọ́n tọ́ wọn sọ́nà pé báyìí báyìí la ṣe ń kà á.
Báyìí la ṣe ń kà báyìí àwọn àràmẹ́ni wọ́n gbìyànjú gan débi pé àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ gan, wọ́n tún ní nǹkan tí wọ́n fún wọn. Gbogbo àwọn nǹkan yẹn, ó jẹ́ ìrànlọ́wọ́ tí Islam tó fi ń nídàgbàsókè dáadáa, pàápàá jùlọ nínú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó fi hàn pé àwọn dáadáa tó pọ̀ òun náà ní bẹ níbi pé ká fi nǹkan kalẹ̀. Ó ṣe pé ń tá a fi kalẹ̀ yẹn náà, ẹ̀yàn á fi kalẹ̀ fọlọ́run. Oríṣiríṣi nǹkan òun náà ni tí a lè gbé kalẹ̀ torí tọ́pìkì yẹn ni pé àlùwàkùfù nákìdí, ṣùgbọ́n nákìdù owó ò ṣeé fi kalẹ̀ pé a wá gbé owó yìí kalẹ̀ o, owó yẹn wá máa ná lórí mọ́sáàsì àbí a máa ná owó yẹn ó padà tán. Ṣùgbọ́n náà tá a lè gbà láti lo wákùfù nákìdí, òun náà ni pé a lè kówó jọ. Owó tá a wá kó jọ yẹn, bóyá a fi mọ ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù tá a wá mọ yẹn, á wà pé a máa fi rẹ́ǹtì. Owó tá a bá wá ń rí ń bẹ̀ yẹn, pé owó tí ń bá wá ń rí ń bi ṣọ́ọ̀bù yẹn wà máa ná lórí ilé ẹ̀kọ́. A jẹ́ pé nákìdù yẹn lè wúlò. Tàbí ilẹ̀ la ní pé a dáko, tá a bá ti wá ń kórè oko yẹn, owó oko tá a kórè yẹn, bóyá ilé ẹ̀kọ́ yìí máa ná lé lórí ní gbogbo ìgbà, pẹ̀lú pé nǹkan yẹn yóò sá máa tẹ̀síwájú sí i, yóò di tí yóò máa padà ṣẹ́kù. Ṣùgbọ́n tá a bá ní ká kówó gangan lẹ̀ ká fi ṣe wákùfù, kò lè wúlò torí pé tá a bá ti ná owó yẹn yóò padà tán. Ṣùgbọ́n a lè rí nǹkan kan tá a fowó yẹn dè mọ́lẹ̀, tó ṣe pé tá a wá fowó yẹn dè mọ́lẹ̀, ibẹ̀ yẹn ni àwọn èèyàn ó ti máa ṣàǹfààní, tó yẹ pé wọ́n sì máa jàǹfààní láti bi àwọn nǹkan yẹn. Wákùfù yẹn ó jẹ́ ń tó pàtàkì gan. Ó dàgbà tá níbi dé ìlú Mẹ̀dínà, tó dọ́dọ̀ àwọn Bani Najjar, wọ́n sọ fún nígbà tí ràkúnmí rẹ̀ tó padà gúnlẹ̀ ibi tó gúnlẹ̀ sí, ọ̀dọ̀ àwọn Bani Najjar ló gúnlẹ̀ sí. Wọ́n sì ní ààyè kan tó ṣe pé ààyè yẹn bí a lè pè ní bí àkùrọ̀ òní bí ààyè yẹn ń gbà yẹn náà. Gbà tí ràkúnmí yẹn wá gúnlẹ̀, Àwọn ẹni wọn sọ pé ìrẹ̀ àkànnì ànábì wọn sàlẹ̀ pé wọ́n ta kínní fáwọn ànábì. Àwọn ẹni wọn sọ pé àtà fún ọ, a fẹ́ fi kalẹ̀ tó ṣe pé ládàá rẹ̀ ọmọ ṣẹlẹ̀ ni. Ó fi jẹ́ pé wọ́n fi ibi tí wọ́n kọ́ mọ́sáàsì sí nìsín ní Mẹ́dínà, àwọn kan ni wọ́n fi kalẹ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ àǹfààní tó jẹ́ pé wọ́n fi kalẹ̀ pẹ̀lú pé ládàá rẹ̀ kó máa ṣẹ́kù lọ títí. Ó fi hàn pé nínú àwọn àǹfààní tí ń bẹ ń bẹ náà nìyẹn. Náà nínú àwọn ilé ẹ̀kọ́ eléyìí tá a wá lè sọ wípé wọ́n jẹ àǹfààní nítorí mọ́ wákùfù yẹn, torí tí à ń sọ̀rọ̀ bá òun náà ni alwákùfù wà dawruhu, ipa tí wákùfù tó kó fi ta'zizi al-ma'ahid al-islamiyya fi wilayati Ọ̀ṣun Nàìjíríà, ipa tí kí á fi nǹkan kalẹ̀ tó kó níbi àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ lọ́sùn, òun náà ni kíní tọ́píìkì tí a mẹ́nubà. Nínú àwọn ilé ẹ̀kọ́ tá a lè sọ wípé òun náà nípìn níbi tó jẹ mọ́ wákùfù, òun náà ni al-madrasatun al-arabiyya li jamiyyati Islahudin al-islamiyya. Ilé ẹ̀kọ́ tí ó jẹ́ ilé kéwú madrasa Islamiyya, òun náà ó jẹ́ àǹfààní bẹ́ẹ̀. Ilé ẹ̀kọ́ yìí a lè sọ pé ńgbà tí wọ́n ti kọ́kọ́ fi kalẹ̀, òun náà ní 1945, òun náà ni ilé ẹ̀kọ́ yìí ti wà. Ẹni tó jẹ́ mọ́ àìsàn rẹ̀ náà ni Fadilatu Sheikh Abdulbaki Muhammad. Ilé ẹ̀kọ́ yìí ó ti wà títí títí kó tó wá di pé ìgbà tó di 1978, òun náà ni ìṣẹ̀lẹ̀ tó padà ṣẹlẹ̀ pẹ̀lú pé ibi tí wọ́n ń lò fún ilé ẹ̀kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn bàbá ti ń kẹ́kọ̀ọ́ ní Alágbó, àwọn eléégún wọ́n lọ babẹ̀ jẹ́. Kó tó wá di pé inú àwọn bàbá Islahudeen, àwọn bàbá wa lè dódù, orúkọ wọn wọ́n gbajúmọ̀ sí bàbá Kamiludeen, bàbá wa lè dódù Yakub lórúkọ wọn. Ọmọ wọn gbajúmọ̀ sí, àwọn ọmọ wọn ni wọ́n máa ń pè ní àfáwà Haji Muhammad Yakub. Àwọn bàbá yẹn òun la gbọ́ pẹ̀lú pé àwọn ni wọ́n fi ilẹ̀ ibi tí ilé ikú yẹn wà ní ìsinyìí, àwọn ni wọ́n fi kalẹ̀ tó jẹ́ wákfù. Iná ni tí ń padà wúlò ń bẹ́ẹ̀ náà dì sí i. Lẹ́yìn ìgbà náà, nínú àwọn àǹfààní tá a tún lè sọ pé a rí ní ilé ẹ̀kọ́ Islahudeen tó jẹ mọ́ wákfù, òun náà ni ilé ẹ̀kọ́ tí àwọn Dr. Ibrahim Abdulbaki tí wọ́n mọ, wọ́n gbé ẹ̀ náà kalẹ̀. Lẹ́yìn náà, ilé ẹ̀kọ́ tí a tún lè pé ó jẹ́ wákfù, òun náà ni ilé kí ó tìjọba tó mọ, tó yẹ pé bí yàrá bíi mẹ́fà, òun náà ni tọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn ọmọ sì ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Wọ́n mọ̀ pé nínú ilé ẹ̀kọ́ ilé ìta lè sọ pé ó jẹ́ ó níbi wákfù yẹn, wákfù òní tá a gbé kalẹ̀ táwọn kan yí pé kí ládàá ọmọ tibẹ̀ ṣẹlẹ̀.
Ó jẹ́ àǹfààní
Nínú ilé ẹ̀kọ́ tá a tún lè sọ pé nínú Ọ̀ṣun tó náà tún ní àǹfààní nípa tó jẹ mọ́ wákfù yìí, òun náà ni Máàdù T.I. Bello tó wà ní ìlú Àpòmù. Ilé ẹ̀kọ́ yìí wọ́n dá kalẹ̀ ní 2011. Ẹni tí ó dá ilé ẹ̀kọ́ yìí kalẹ̀ ní àná ní Alhaji Tihami Bello, òun náà ni ẹni tí ó dá ilé ẹ̀kọ́ yìí kalẹ̀. Wọ́n sì mọ àwọn kíláàsì síbẹ̀, ẹni yẹn ó gbé kalẹ̀, ó dà ó fi kíláàsì yẹn ó gbé kalẹ̀, ó fi sí wákùfù ní òun náà ló tó ń náwó níbi iṣẹ́ tí ń ṣe níná fún àwọn olùkọ́ tí ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ó fi hàn pé nínú àwọn ilé ẹ̀kọ́ ilé tí a lè sọ pé ó jẹ́ àǹfààní, ìlú tí ilé ẹ̀kọ́ yìí wà ní Ìkòyí ní sáìdì Àpòmù, òun náà ní ibi tí ilé ẹ̀kọ́ yẹn lọ wà, lè pé òun náà jẹ́ àǹfààní níbẹ̀. Nínú àwọn ilé ẹ̀kọ́ tí a tún lè sọ wípé wọ́n jẹ́ àǹfààní nípa tó jẹ mọ́ wákùfù ilé tí a mẹ́nubà, òun náà ni Madrasatu Sheikh Fasasi Al-Magaji Lin-Nahdlatul Ilmiyya. Ilé ẹ̀kọ́ yìí ó sì sáà adil madrasa sanatin 1950 Nàìjíríà. Ọdún tí wọ́n dá ilé ẹ̀kọ́ kalẹ̀, ilé ẹ̀kọ́ Magaji tí wọ́n kọ́kọ́ dá kalẹ̀, òun náà ni 1950.
1950.
Òun náà ni wọ́n dá ilé ẹ̀kọ́ yẹn lẹ̀. Ẹni tó dá ilé náà ni bàbá wa torúkọ wọn jẹ́ Fasasi. Àwọn ni wọ́n dá ilé ẹ̀kọ́ yìí sí, àwọn ni wọ́n dá lẹ̀ nígbà yẹn. Àwọn tí wọ́n jẹ́ olùkọ́ nígbà yẹn, lẹ́yìn ìgbà tí bàbá yẹn wá padà kú tán, ẹni tó wá tàwálà títún mójútó, òun náà ni bàbá wa Idris Fasasi Magaji. Àwọn náà padà mójútó ilé ẹ̀kọ́ yìí ní 1964 títí dé 1980. Nínú àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ wọn nígbà yẹn, gẹ́gẹ́ bí a ṣe béèrè tán, òun náà ni àwọn bàbá wa Sheikh Muslim Muqaddam Hussein nínú ilé Akínọlá. Pé nínú àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ wọn nílé kí wọn Magaji nígbà yẹn náà ni. Lẹ́yìn náà, bàbá Sheikh Abdulrauf Salman Atik, àwọn náà ń kọ́ wọn bẹ́ẹ̀. Kó tó wá di ọdún 2011, ìgbà yẹn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe tàǹdìmọ̀ rẹ̀ gan dáadáa. Ẹni tí ó wá jẹ́ mùdírù nígbà yẹn, nígbà tí wọ́n patí lé kéèyàn padà ní nìdọ́mù dáadáa, ẹni tó jẹ́ olùkọ́ tí ń kọ́ wọn tó jẹ́ mùdírù bẹ́ẹ̀ náà ni Sheikh Isiaq Sọ́ọ̀lì Fasasi. Àwọn ni mùdírù lé kéèyàn.
Sheikh Ishaq Sọ́ọ̀lì Fasasi Lẹ́ẹ̀kúta, kọ́lọ́n kí ọba ní kẹ́ wọn. Àwọn ni wọ́n jẹ́ mùdírù ilé kéwú nígbà yẹn. Wọ́n sì jáde ní Jamiu Imam ní Mauritania, ibẹ̀ ni wọ́n ti parí.
Àwọn ilé kéwú sápọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jàǹfààní.
Àwọn ilé kéwú pọ̀ tí wọ́n jàǹfààní nípa náà.
Ẹ ṣeun bàbá wa. Lórí ntẹ́ ẹ̀kọ́ project lé lórí ní wákfù. Àwọn bàbá ṣàlàyé fún wa ń pa wákfù, wọ́n tún jẹ́ àmọ̀ tí wọ́n pè bẹ́ẹ̀. Wọ́n tún jẹ́ àmọ̀nà táwa náà lè gbà ṣe kí ni tá a lè gbà kópa, táwa náà lè gbà gbé nǹkan kalẹ̀. Àǹfààní lélẹ́yìí jẹ́ fáwa tó jẹ́ pé ajákẹ́kọ̀ọ́ kéwú, tàbáwa tó jẹ́ pé kí ni olówó ni wá, táwọn èé ṣe akẹ́kọ̀ọ́ kéwú pé ǹjẹ́ níwọ̀n náà lè dá nǹkan kalẹ̀ níbì kan? Kì í ṣe báwa là ń béèrè o. Ìsìn ló sọ pé ètò yìí wọ́n fẹ́ fi béèrè nǹkan ni. A kàn fi ń ṣàlàyé ni pé kí ni tó o bá lówó lọ́bì kan, ìwọ náà lè lọ dá tiẹ̀ náà lẹ̀ ní ọ̀dọ̀ yín tí ládàá yóò máa bá ọ lọ. Ọ̀rọ̀ ńlá ni bàbá wa ṣe project lé lórí. Kọ́lọ́n jẹ́mi yìí ó gùn fún wa. Ọlọ́run jẹ́mi yìí ó gùn fún wa. Ipò tí Ọlọ́run gbé yín sí, Ọlọ́run tún jẹ́ jù bẹ́ẹ̀ lọ fún àgbéga ẹ̀sìn Islam. La hawla wala quwwata illa billah. Àkókò tí kó wa ń papá mọ́ra. Bàbá wa tá a gbà lálejò lónìí náà ni bàbá wa Fọ̀dílátù Sheikh Lukman Hussein Muslim Akínọlá. Ọkọ tèmi ò yí padà, Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi ń jẹ́. Ẹ̀pá Akínọlá jọra wọn bẹ̀rù. Ẹ máa bèrè ìtumọ̀ méjèèjì bó ṣe jẹ́ pé Akínọlá àti Akínọlá. Akéwì ìdùnnú làwọn èèyàn mọ̀ mí sí.
It's an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ire wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́, àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà lágbára Olúwa, ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mọ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.